Ẹ dúró náà, ẹ̀yin tèmi, ta ni àǹtí àgbàyà ń bá wí nínú film industry? Ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti wo àǹtí àgbàyà? Tí ẹ bá ti wò ẹ, ó dàbí ẹni wípé ṣé ká ní wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú industry wọn, òun ni àǹtí Bímbọ́ Afọláyan fi hàn wá ní eré àgbéléwò, because I don't understand. My people, if you haven't watched, ẹ níbo lòyìnbó ti ń bọ̀? Tí ẹ bá ti wo àǹtí àgbàyà, ẹ lọ sí orí Bímbọ́ Afọláyan TV, níbẹ̀ lẹ ti máa rí àǹtí àgbàyà wò, níbẹ̀ lẹ ti máa rí àṣírí wọn. Kí ló máa ṣẹlẹ̀ ní apá kejì? Ǹjọ́ ní apá kejì? Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ máa bá mi ká lọ kẹ́ ẹ lè mọ nǹkan tí yóò ṣẹlẹ̀, tí yóò máa ṣẹlẹ̀ ní apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, kí ni àǹtí Bímbọ́ Afọláyan ṣe ní eré àgbéléwò? Ó mú orí àwọn méjì, àwọn actress méjì tó jẹ́ pé star wọn ti ń ṣe kí ni, ó ti ń gùnkè. Òun wá ń wò pé ó ń bínú wọn, wá wò pé kí ni nǹkan tóun lè ṣe. Ó wá gbà wọ́n níyànjú, ó wá advice wọn, ó ní wípé ẹ̀yin méjèèjì, kẹ́ lè trend, kẹ́ lè ṣe kí ni, kẹ́ lè máa jọba lórí ayé lọ. Ẹ ṣe kí ni, ẹ̀yin méjèèjì ẹ máa jà, kẹ́ máa nọra yín fọ́ lórí, kẹ́ máa wá gbé kámẹ́rà sí, kẹ́ máa post ẹ̀. Ó máa kó bá àwọn tí ó advice tó gbà níyànjú yìí, torí wípé nígbà tí àwọn producers àti àwọn directors tí wọ́n ti rí wípé àwọn méjèèjì wọn mọ̀ ju kán máa jà lọ, ṣe kí ni, wọ́n fọwọ́ rọ́ wọn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní pé tó bá ti jẹ́ pé fẹ́ máa jà ní, ẹ̀yin ṣáà continue ìjà yín, àwọn ò ṣe kí ni, àwọn ò ní ìdí yín mọ́. Wọ́n wá ṣe kí ni, wọ́n wá ń lo àwọn ẹlòmíì. Ìgbà yẹn ni wọ́n wá realize wípé, ah, irú ìmọ̀ràn wo ni àǹtí industry yìí ni wọ́n gbà wá? Ah, àǹtí burúkú làǹtí yìí o. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ tí a bá máa gba advice, tá a bá máa gba ìyànjú, a máa ṣe kí ni? Ẹ jẹ́ káwa náà gbé sí làákàyè, ká wò ẹni yẹn tó gbà wá níyànjú, kí ni aim ẹ̀? Torí ńgbà míì, a gbọ́dọ̀ máa suspect èèyàn ńgbà míì tí wọ́n bá advice yàn. Ṣé ẹni yẹn ní aspect tó ti advice ẹ̀, ṣé ó good jù yàn lọ? For example, tá a bá máa sọ, tá a bá ní ẹni tó bá fẹ́ advice yàn, tó bá jẹ́ ọ̀rọ̀ ilé ọkọ dé, tí ẹni tí ò sí nílé ọkọ tó bá advice yín, ẹni tó wà nílé ọkọ, wá wo advice yẹn. For example, tẹ́ni yẹn bá sọ fún yín pé, "Ah, má fọkọ ẹ lẹ̀ o, má ṣe kíní o," wípé àwa tá a sí nílé ọkọ, a mọ nǹkan tójú ń rí o, a mọ nǹkan tí ẹ̀hẹ́n, ẹ máa wà try láti wò pé, okay, ṣé àǹtí yìí make sense? Ẹni tó advice mi gbà, ó ti wà ń ta lóòótọ́, ó mọ bí ta ṣe rí. Àmọ́ wà wá gbé ti ọkọ ẹ yẹn wò, ṣé kìí ṣe pé ọkọ yẹn ń lù ẹ́ lálùpamọ́ òkú? Ṣé kìí ṣe pé ó ń lù ẹ́ lálùfọ́ lórí, tó jẹ́ pé àǹtí yẹn fẹ́ kí ni, kó o kú sínú marriage yẹn? Ṣé mọ̀ pọ́tọ̀ ni? Tó bá jẹ́ wípé ó sì ṣe é, ó jẹ́ pé àwọn nǹkan tí ò matter, tó jẹ́ pé o sì lè faradà, bí tó jẹ́ wípé kò ń ṣe big deal, big deal bẹ́ẹ̀, but kò wà comfortable pẹ̀lú ẹ̀, tó wàá mọ bó ṣe máa bọ́kọ sọ ni, wàá mọ bó ṣe. So irú advice tí ẹni tí ò sí nílé ọkọ yẹn tó advice ẹni tó wà nílé ọkọ yẹn, ó sì ṣe é múlò. Ṣe rí pé ọ̀nà méjì ni ó bọ́ sí? Ọ̀tọ̀ ni wípé kó jẹ́ wípé nǹkan tí ó ń rí nílé ọkọ, ó lè faradà, kí ẹni yẹn dẹ̀ sọ advice ẹ̀ pé bí ilé ọkọ ṣe rí nìyẹn, má kúrò nílé ọkọ ẹ, ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Àwa tá a wà níta, a mọ bí ò ṣe rọrùn láti má ní ọkọ. Irú bẹ́ẹ̀ yẹn, advice gidi ni. Àmọ́ tó bá jẹ́ pé other way, tó jẹ́ pé ara ń ní, àǹtí fẹ́ kó gbẹ́mìí mì, ẹni tó advice yẹn, ó fẹ́ kẹ́ni yẹn gbẹ́mìí mì sílé ọkọ ni, pé kán lè rò pé ẹ̀ ṣáwọn tí àwọn sílé ọkọ, àwọn ò mọ̀ nǹkan táwọn ṣe àbí ẹ wò ṣé. So ní ipa bẹ́ẹ̀, ọ̀nà méjì ni ìmọ̀ràn máa ń pín sí. Kí èèyàn tó ń gbà nímọ̀ràn, kéèyàn náà kéèyàn ṣe kíni, kó jókòó, kó yè, kó rò wò. Òun ló fa ti Victoria Adébóyè àti Ìrèwọlé Ọláníyan, tó jẹ́ wípé wọn ò gbé advice àǹtí àdúgbò yẹn, Bímbọ́ Afọláyan, wọn ò gbé yẹ̀wò. Wọ́n kàn ṣe kíni, wọ́n kàn act upon it. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe é dẹ̀rẹ̀ tó já ti bẹ̀rẹ̀, ó ń jáwó fún wọn, mú wọlé ọ̀ pé eléyìí máa dáa kẹ̀, advice gidi mà lọ gbà wá yìí, ìyànjú gidi mà lọ gbà wá yìí. Nígbà tí ó máa tó bí ọjọ́ mélòó kan sí, làwọn náà wá mọ̀ wípé àwọn ti ṣe kíni, àwọn ti ṣe tẹ́, àwọn ti hùwà tí ò yẹ kí àwọn hù. Ẹ̀kọ́ leléyìí fún wa pé tí a bá ń fẹ́ gbàyànjú, ká wo ọwọ́ ẹni tá a ti fẹ́ gbàyànjú. Ǹjẹ́ ìyànjú yìí tí mo bá mú lò, ṣé kò ní pa mí lára? Ǹjẹ́ ẹni yìí tó ń gbà mí níyànjú yìí, ǹjẹ́ ó fẹ́ mi fẹ́re? Ẹ gbogbo àwọn yẹn ni a máa gbé yẹ̀wò ká tó ṣe kíni, ká tó tẹ̀lé ìyànjú tí èèyàn bá fún wa. Ẹ ìyànjú tí èèyàn lè tẹ̀lé ńgbà míì, èèyàn máa tẹ̀lé tó wá látọ̀dọ̀ ìyá èèyàn. Àmọ́ àǹtí Wùnmí Toríọlá nínú Alákòóso ti jẹ́ ká mọ̀ pé ìyànjú ìyá èèyàn gan kò ṣe kíni, kò ṣeé tẹ̀lé. Ká ẹ mọ bí kéèyàn mọ bí ó ṣe máa ṣe kíni, bó ṣe máa gbà yànjú. Ọkọ á máa gba ìyàwó níyànjú ńgbà míì tó jẹ́ pé á máa dáa, torí wípé ọkọ kò ní fẹ́ kí ìyàwó ẹ̀ ṣe kíni, kó ṣe nǹkan tí ò dáa tí wọ́n máa fi bú u. Ó yé yín? Ìyá ọmọ náà kò ní fẹ́ gba ọmọ níyànjú tó jẹ́ wípé wọ́n máa fi ṣe kíni, tán fi máa bú ìyá.
Ìyá ọmọ náà. So kíní yẹn wọnú ara wọn ni. Ẹ ṣáà mọ bí ẹ ṣe máa gba ìyànjú ní ọ̀rọ̀ tèmi nìyẹn ló ní kúkúrú. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, fáwọn àtàtì wò, ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin náà rò ní abala ìrántí yẹn, comment section. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Tí bá ní kí n rate wọn, máa rate wọn ní 6/10, ọgbà 6 nínú 10. Kí ló dé? You don't ask me that. It's not that, it's just like ó calm, it's not that very gbìm gbìm gbìm. Eré wẹ́kọ̀ yẹ pé kẹ́kọ̀ọ́ jókòó, kẹ́kọ̀ọ́ fi chill, kẹ́ fi relax, nǹkan tó wà fún nìyẹn. Ẹ̀yin tèmi, èmi á máa sọ pé ibi tẹ̀sí ń rọra dé sáà kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú yín máa máa rí. Ẹ má ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo báyìí la jọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, máa máa rí yín nínú fọ́nrán tó ń bọ̀. Ó dàbọ̀.